Bí wọ́n ṣe ń bọ́ Àáfàá Sunna lọ́wọ́ ní mọ̀ tún wọ̀ ká. Àáfàá Sunna mọ̀ tó ti gbé voice note míì jáde. Kí ni dídá Àáfàá Sunna tó fi gbé voice note míì jáde? Ń kọ́kọ́ play voice note sáàfàá Sunna gbé jáde. Eléyìí tún yàtọ̀ sí ní tẹ́ ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀. Sẹ́yìn pé méjì ló ti release nípa òun àti Saheed Òṣùpá, ó tún ti wá gbé mi jáde. Ẹ jẹ́ n kọ́kọ́ play ẹ̀ fún yín. Ẹ má lọ ibì kankan, ẹ wo fídíò yìí tán. Lẹ́yìn ìgbà tí n bá play voice note náà fún yín, ó tún wá kọ́ ẹni náà ìdí tó fi ṣe gbogbo eléyìí ń sọ lẹ́yìn fídíò. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ wo voice note tó gbé jáde. Mò ń bọ̀ ná.
Àáfàá Súnà, mò ń pè ẹ́ sí ògbé fóònù. Ṣé bí wọ́n lọ sọ pé kọ́mọ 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 kí wàá fọlọ́pàá mú ẹ? Kí ló ń sá fún? Ọlọ́pàá ń wá ẹ káàkiri, ń ṣe wá ń sá káàkiri. Ṣé bí wọ́n ló ń fọ́n bù pé ó yá wá fọlọ́pàá mú ẹ, tó ń bá fọlọ́pàá mú ẹ kó yá kíní kan, kí ló ń sá fún? Mo mọ̀ pé máa play voice níta, play ẹ̀ níta. Ṣé bí wọ́n ló challenge pé kí wàá fọlọ́pàá mú ẹ? Ẹ o challenge Òṣùpá pé kóṣùpá wá, pé kóṣùpá lóògùn ẹ, kámi Ọlọ́run lo àkókò wá pẹ́ ní Ọlọ́run ni kẹ́ni Ọlọ́run wá. Ókè o, kò lẹ́ni kémi wá tó lè fọlọ́pàá mú ẹ. Kí ló sá fọlọ́pàá fún? Kò ṣe dúró. Ṣe mò ń pẹ́ sí? Ṣé mo fẹ́ mú ẹ látòrí fóònù? Play ẹ̀ ń ta.
Ẹ ti gbọ́ voice note yẹn, ẹgbọ́n tó sọ, ó ní play ẹ̀ ń ta. Ẹ mẹni tó sọ̀rọ̀ yẹn, Saheed Shittu yìí ló ń sọ̀rọ̀ yẹn o.
Mo rò pé ẹ̀yin náà ti gbọ́ voice note dáadáa pé voice note Saheed Shittu nù. Ẹ wá máa lọ ibì kankan. Àáfàá Sunna tún wá pé Saheed Shittu gangan lórí aago, ó fi òun náà sí kàní ayélujára. Ǹjẹ́ ẹ gbọ́? Ǹjẹ́ kẹ́ wò? Ṣùgbọ́n kí nìdí tó fi fi voice note Saheed Shittu sí gbòòrò ayé ni wípé gbogbo yín náà lẹ mọ̀ lẹ́tà invitation táwọn ọlọ́pàá tí wọ́n send sáàfáà Sunna. Ẹ mọ̀ pé kò sóko ẹnìkankan bẹ́ẹ̀. Wọn ò sọ pé bóyá Saheed Òṣùpá ló ní káwọn wá gbé nílé tàbí káwọn ò invite ẹ̀. Wọn ò sì sọ pé bóyá àáfàá mi Ọlọ́run ni. Ṣùgbọ́n kí n tó máa tú àṣírí tí ò yé yín, ìdí tá àáfàá Sunna tó fi voice note míì síta, ẹ jẹ́ àkọ́kọ́ tún jọ wo kọ́ àáfàá Sunna àti Saheed Shittu. Ah! Mo sọ, mo níjà yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Mò ń bọ̀ ná, ẹ gbọ́ kọ́ náà.
Bí mi ti fún wa tẹ́lẹ̀ ni.
Ṣé bí wọ́n lọ sọ pé kí n máa fọlọ́pàá ṣe pé kí fọlọ́pàá ti wá náà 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 náà.
Nítorí náà.
Pé mo sọ pé mò ń bọ̀, mò ń bọ̀ lórí pé mo sọ pé à táwọn pípé bá lọ gbọ́lọ́pàá wá ń kọ́ wà èèyàn ní ìdí gbogbo orúkọ báyìí. Ọ̀la kébì gbọ́lọ́pàá tèmi wá sí kémi wá táwọn ènìyàn bá mú ẹ kọ́ kémi wá gbọ́lọ́pàá mọ́ ẹ.
Ẹ bọ̀, ṣé case wá wà náà yẹn pé a sọ̀rọ̀ bá yẹn, so ó tó téèyàn fi èmi ò sí àràǹdì ní kí mo bí mo kí mo fẹ́ sá fún, so tó téèyàn lọ fọlọ́pàá fún torí ẹ̀.
Èmi ń béèrè pé lórí pé n tó sọ pé èmi tó bá pe Dr. Ibrahim kìlọ̀ Dr. Ibrahim, èmi ti fẹ́ mú ẹ tẹ́tẹ́ fún àwọn irọ́.
Irọ́ wo? Nígbà wo? Nígbà wo?
Ó tún ìsìn àwọn ọ̀rọ̀ mi ti pẹ́.
Ẹ kò sí case lórí ìyẹn.
Kò sí.
Kò sí case lórí ìyẹn. Tó yẹ kó torí ìyẹn ni àjọ máa lẹ́jọ́ tájọ́ fẹ́ jẹ́ ni gbogbo àwọn bàbá bàbá tẹ́ ti fa aṣọ yìí wọn ya tẹ́ ti tẹ̀ sí Islam.
Ó ti wá di woro sí woro báyìí láàrin Saheed Shittu àti Àáfàá Sunna, látàrí pé lẹ́yìn ìgbà tí Àáfàá Sunna tó ṣe apology video, tó fi bẹ̀bẹ̀ sí Saheed Òṣùpá, tó fi bẹ àáfàá mi Ọlọ́run, tó sì fẹ́ bẹ Kọ́lá Olóòtú, táwọn ènìyàn sọ wípé bóyá aáwọ̀ náà ti tán. Ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà náà ni wọ́n send àwọn ọlọ́pàá tí wọ́n ní kí wọ́n lọ gbé ńlé tí wọ́n ò bá ńlé. Lẹ́yìn ìgbà náà wá ní Àáfàá Sunna ló fi fi voice note Saheed Òṣùpá síta níbi tóun àti rẹ̀ ti ń sọ̀rọ̀ nípa àmì Ọlọ́run. Ẹ máa bá mi dé, ẹ máa bá mi ká lọ. Ṣùgbọ́n Àáfàá Sunna ti sá kúrò nílé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó lóun ò sí nílé ni, kì í ṣe kó sá kúrò nílé. Ìgbà tí àwọn ọlọ́pàá ò rí gbé ńlé, wọ́n wá send invitation letter sí lọ́jọ́ Wednesday. Ṣùgbọ́n ńgbà tá a rí invitation letter náà, kò sórúkọ ẹnìkankan bẹ̀ pé bóyá Saheed ni, Saheed Òṣùpá tàbí àáfàá mi Ọlọ́run ni. Ìgbà tí wọn ò wá rí káàfáà Àáfàá Sunna kọ́ yọjú sí alágbọ̀n, sẹ́mọ̀ pé àwọn ọlọ́pàá ò ti pe ẹni tó kọ petition mọ́ pé àwọn ò tí ì rí Àáfàá Sunna ní Saheed Shittu wá pe Àáfàá Sunna lórí aago. Ó pè é, pè é, pè é, pè é, Àáfàá Sunna ò gba aago. Ó wá send voice note níbi tó ti ń sọ fún un pé ṣebí wọ́n sọ wípé ó bẹ̀rù ọlọ́pàá, pé kó wọ́n wá fọlọ́pàá gbé òun, kí ló dé tó ń sá fọlọ́pàá? Lẹ́yìn ìgbà tí ó wá send voice note náà tá Àáfàá Sunna rí.
Àáfàá Sunna ti wá dìmú pé ẹ̀hẹ́n, ṣé pé kìí ṣe Saheed Òṣùpá kan ló ń fọlọ́pàá wá mi kiri, kìí sì ṣe Jamiu Àmì Ọlọ́run ní ń fọlọ́pàá wá mi kiri, àṣì Àáfàá Saheed Shittu gan ló ń fọlọ́pàá wá òun kiri. Ó wá kí fóònù mọ́lẹ̀, ó wá pe Saheed Shittu gangan lórí aago. Ó ní voice tẹ́ gbọ́ yẹn. Kí wàá ní Saheed Shittu ń sọ ń bẹ̀ ni pé ó ń sọ wípé àwọn ẹ̀ṣẹ̀ kan tó ti ṣẹ̀wọ̀n tipẹ́tipẹ́, tó jẹ́ pé ọ̀rọ̀ tóun bá sọ ọ̀tọ̀ ni tí ló ń sọ níkànnì àlejò ara, torí ẹ̀ lòun fi wá fẹ́ fi ọlọ́pàá gbé e. Làáfàá Sunna náà wá ń sọ wípé tó bá jẹ́ pé lèun ni, ìwọ náà ti sọ àwọn ọ̀rọ̀ kọ̀bákùngbé, àwọn ọ̀rọ̀ tí ò da sáwọn bàbá kan rí tí wọn ò sì fọlọ́pàá gbé ọ. Ọ̀rọ̀ náà ti wá di wosoro, ó ti wà láàrin Àáfàá Sunna àti Saheed Shittu. Sẹ́mi pé gbogbo wa ń lérò pé bóyá Saheed Òṣùpá ló ń fọlọ́pàá wá Àáfàá Sunna káàkiri. Ọ̀rọ̀ náà ó ti ń yanjú tíntìntín. Kí wàá ilẹ̀ yín lérò? Torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí Àáfàá Sunna ó yẹ kó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá lálàgbọ̀n lónìí, ṣùgbọ́n o, Àáfàá Sunna lòun ò sí nílé. Àwọn ènìyàn tiẹ̀ ti ń gbà mọ̀ràn níkànnì ayélujára pé Àáfàá Sunna kì bá dáa kó rọra yọjú lẹ́rọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n sì jọ yanjú ẹ̀ nítùbí ìnùbí. Ẹ wá jẹ́ àwò bóyá Àáfàá Sunna bóyá yóò padà ṣe apology video tí yóò fi bẹ Saheed Shittu, tàbí ká sọ wípé bóyá yóò dúró lórí pé òun jàre. Torí pé báyìí ní ìsìn kánnakánná tún ti na ọmọ ẹ̀gá mi o, ọmọ ẹ̀gá ti Saheed Òṣùpá tọ́nà àti ìmọ̀ tí ó bẹ̀yìn ẹ̀ yọ, torí pé Saheed Òṣùpá òun ò sọ pé bóyá àti ìmọ̀ sẹ́mi pé ó tún ti gbé voice note ti Saheed Shittu síta, tó náà bá tún sọ wípé ó tún sọ wípé ṣé wàhálà ò ti wá dé báyìí. Kí ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ́n náà jẹ́ bá wa tẹ subscribe button, pìtìpìtì ayé kò mà ní bá wa. Ní tí ó máa wà náà tá a fi wá ní lè súnlé tá a fowó ara wa kọ́, tàbí tá a fi ní lè súnlé tá a fowó ara wa gbà, kò mà ní dé bá wa. Torí pé ọ̀rọ̀ náà ti ta kókó, ó ti lọ́jú pọ̀ mọ́ra wọn. Kí lèrò tiyín lórí ilé sẹ́yìn? Ò lérò pé káàfáà Sunna kó tún ṣe fídíò míì kó fi bẹ Saheed Shittu, kó jẹ́ kí nǹkan ó tán, kó jẹ́ kí nǹkan ó tán. À ń jèkúrú kọ́tán láwo, wọ́n tún gbọ́nwó ẹ̀ sínú ẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ lèèyàn máa ń wá kán rẹ̀ o, àìwọ́rẹ̀ kọ́ta, àìwọ́ta kọ́ta o. Ẹ̀yin olólùfẹ́ mi, mọ̀ pé ẹ̀yin mọ̀rọ̀ gbọ́ ju àwa tá a wà nílé lọ. Ẹ mọ̀ràn wò ju àwa tá a wà nílé lọ. Bákan náà ẹ sì lọ́pọlọ ju àwa tá à ń sọ lọ. Kí ni ìmọ̀ràn fún yín? Kí ni ìmọ̀ràn tiyín fún Àáfàá Sunna lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ ṣí àfídíò kẹ́ subscribe sórí YouTube channel wa.